Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo etí tó ń gbọ́ wá nílé lóko lẹ́yìn odi. Orí ìkànnì táwa yìí, àwọn tá a fẹ́ gbéyẹ̀wò léni lágbára púpọ̀. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì nípa àwọn Fúlàní darandaran tí gbogbo èèyàn mọ̀ sí Fúlàní darandaran títún bẹ̀rẹ̀ àìsílẹ̀ ológbò ilédèlé òkúté. Ọlọ́run á bá wa mú olóyè Sunday Ìgbòho Òòṣà padà láyọ̀ àtàláfíà, torí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, àwọn Fúlàní darandaran títí bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ ìgbógun ti àwọn ènìyàn nílẹ̀ Yorùbá. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní Ogun State lọ́wọ́ báyìí. Àyà àná ní gbogbo eléyìí ṣẹlẹ̀, ní 2 of October 2021 lèyí tún ṣẹlẹ̀ o. Àwọn Fúlàní lọ káwọn èèyàn mọ́lé, wọ́n nà wọ́n, kò sí tútọ̀ fi wọ́n pa. Wọ́n ti lọ sílé ìjọsìn Celestial Church, wọ́n tún nà wọ́n bẹ́ẹ̀ náà.
Gbogbo iléeṣẹ́ ń gbọ́, èní ní 3 of November. Fẹ́ni tó bá gbọ́ èdè wa dáadáa, oṣù kọkànlá, èní 3 ṣẹlẹ̀ ládùúgbò tá a wà báyìí. November la wà yìí, kó kẹ́ bá lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ location 419, ibi tí wọn Fúlàní tí wàá jí wọn gbé ní òru èní mọ́jú ní ṣọ́ọ̀ṣì Ìṣẹ̀lẹ̀. November la wà yìí. Àwa ń ṣiṣẹ́ tiwa bóyá ká ṣe, à ń ṣe ti gbangba, a dẹ̀ ń ṣe ti kọ̀rọ̀. Ṣe ti níbi tá a wà pé ibi tí àdúgbò ńlá ni. November la wà yìí ní 3. So kọ́lọ́ ń ṣàánú wa ní o. Ṣọ́ọ̀ṣì tí wọn Fúlàní tí wàá jí wọn gbélé ní rèé ní 3 of November, oṣù kọkànlá. Kọ́lọ́ ń ṣàánú wa ní o, kọ́lọ́ ń ṣàánú wa o.
Àjọ wọn pè wá torí pé kínní a sọ pé a fẹ́ orílẹ̀-èdè Yorùbá nation. Ara àwọn ìdí tí wọ́n
Àwọn Fúlàní tí wàá jí wọn gbé láàrin ìlú.
Ká nílùú ìjà ni.
Imagine.
Ó yẹ kó ti sọ lórí
Ọlọ́jí ọjí ọtí jó lórí ìjọ ìtàn ọlọ́jí gbé pásọ̀.
Ṣé tẹlifíṣàn sọ?
Ọlọ́jí jó olùṣọ́ gbé lọ. Wọ́n ń béèrè 30 million, àbí wọ́n ń béèrè 30 million.
Ẹ jọ̀ọ́, má yẹ ká fi kan kú kan, bó bá ṣe rí ni tẹ́.
30 million lọ́nà ń béèrè báyìí. Wọ́n ti jólùṣọ́ gbé lọ. Ṣe ti rí? Wọ́n ti jólùṣọ́ gbé, wọ́n dẹ̀ ń béèrè 30 million.
Kí la fẹ́ ṣe báyìí o? Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ yá mi létí yín, ẹ jẹ́ ká ronú o. Níbo là ń lọ gan-an nílẹ̀ Yorùbá? Níbo là ń lọ gan-an nílẹ̀ Yorùbá? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọ wípé Yorùbá nation now. Àwọn kan ní àwọn ò lọ. Ààrẹ Ọ̀nà Kakanfò Ibà Gani Adams, ọ̀rọ̀ kàn yín, ọ̀rọ̀ kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n. Kí lẹ̀ ń wò? Kí ni ohun tá a fẹ́ ṣe? Àwọn Fúlàní yìí ti ń gbógun báyìí. Bẹ́ẹ̀ náà ló ti kọ lẹ́tà sí Ọ̀yọ́ community wípé àwọn ń bọ̀ láàrin ọjọ́ 7. Kí lẹ fẹ́ jẹ́ ká ṣe? Kí ni ohun tá a fẹ́ wá gbéyẹ̀wò lénìí? Báwo la ṣe fẹ́ gbara wa lọ́wọ́ àwọn Fúlàní yìí? Kí ni ìjọba Muhammadu Buhari ń ṣe láti kó wa yọ lórí gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ lọ́tùn lọ́sì? Ẹ jẹ́ á ronú, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ má jẹ́ kí àwọn Fúlàní dẹrandẹran darandaran yìí, ẹ má jẹ́ kó kó wa lẹ́rú lọ, ẹ má jẹ́ kó kó wa ní nǹkan lọ, torí a mọ̀ wípé ohun tó ń ṣẹlẹ̀ ní gbogbo bí ló ti ń ṣẹlẹ̀. Màá fẹ́ jẹ́ kẹ́ ẹ wo fọ́nrán tá a fẹ́ jù sí, kẹ́ ẹ wo ohun tó fi tú pa níbi tí wọ́n ti lọ káwọn èèyàn mọ́lé.
Gbogbo ilé, Ogun State láwa yìí ó. Ṣètì nǹkan tó ṣẹlẹ̀ èní 3, àwọn Fúlàní náà ṣe mọ́mì báyìí o. Wọ́n bá kidnap wọn lánàá nílé wọn. Àná wọ́n bá kidnap nílé wọn, wọ́n lù wọ́n, wọ́n ṣe oníyàlé ṣe. Àwọn Fúlàní ẹ̀sìn wọ́n ṣá wọn gbogbo ẹ̀yìn wọn. Bẹ́ẹ̀ láwà báyìí báyìí. Ṣètì rẹ́yìn wọn àti iṣẹ́ Fúlàní nínú Ogun State ilé ti ṣẹlẹ̀ o. Àti Ìbàdàn làwọn ti ń bọ̀ láàárọ̀. Ìbọn yìí pé wá ẹ̀wọ̀n kí Ìbàdàn làwọn ń gbé, pé wọ́n ti ṣe ọmọ Yorùbá wa níṣekúṣe, àwọn Fúlàní herdsmen. Mọ́mí, ẹ̀ ṣàlàyé díẹ̀.
Ní àná, bí mo ṣe jáde sí oko Adigunlé.
Sí síwájú díẹ̀ kí n dẹ̀ wọlé, bàbá ṣe yọ kúrò báyìí nínú ìgbẹ̀rí yẹn, àwọn mẹ́rin wọ́n ṣe náwó gan mi.
Ah, ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè, gbogbo ẹ̀yin ọba ládéládé, látòrí Aláàfin Ọ̀yọ́, Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹni Ìtàn Ògúnwùsì, Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, aláṣẹ ìkojì òòṣà, Ọba Adéyẹmí Lámìdí, Ọba Àwùjalẹ̀ Ọ̀gbágbá Agbátẹ̀wọlẹ̀, Ọba Níkìláyà, ẹ má sùn o, ẹ má sùn àsùn para, torí ohun tó ń ṣẹlẹ̀ yìí ó ń di nǹkan mọ́ wa lọ́wọ́. Ogun State lèyí ti ṣẹlẹ̀, níbi tí àwọn Fúlàní yìí tó ti lọ ń gbógun ti àwọn èèyàn nínú ilé. Nítorí kíni? Ìjọba Muhammadu Buhari, kílẹ̀ rí sí eléyìí? Ẹ̀yin ìjọba ìpínlẹ̀ Ògùn, Dàpọ̀ Abíọ́dún, mámà sùn. Tábà wò ó lọ́tún lọ́sì, ohun tó ń ṣẹlẹ̀ yìí ń le lálejò, ó ń le ní gbogbo ìgbà, ó ń le lójoojúmọ́. Ẹ má jẹ́ kí gbogbo eléyìí dá wàhálà lẹ̀ ní Nàìjíríà. Ẹ tètè yára bá wa ṣe nǹkan sí i. Màá fẹ́ jẹ́ kẹ́ ẹ wo fọ́nrán yìí báyìí, kẹ́ ẹ wo ohun tí àwọn Fúlàní dẹrandẹran tí wọ́n ikú itú tí wọ́n pa, kẹ́ ẹ wá wò ó.
Gbogbo iléeṣẹ́ ń gbọ́, èní ní 3 of November. Fẹ́ni tó bá gbọ́ èdè wa dáadáa, oṣù kọkànlá, èní 3 ṣẹlẹ̀ ládùúgbò tá a wà báyìí. November la wà yìí, kó kẹ́ bá lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ location 419, ibi tí wọn Fúlàní tí wàá jí wọn gbé ní òru ènìmọ́jú ní ṣọ́ọ̀ṣì Ìṣẹ̀lẹ̀. November la wà yìí. Àwa ń ṣiṣẹ́ tiwa bóyá ká ṣe, à ń ṣe ti gbangba, a dẹ̀ ń ṣe ti kọ̀rọ̀. Ṣe ti níbi tá a wà pé ibi tí àdúgbò ńlá ni. November la wà yìí ní 3. So kọ́lọ́ ń ṣàánú wa ní o. Ṣọ́ọ̀ṣì tí wọn Fúlàní tí wàá jí wọn gbélé ní rèé lé ní 3 of November, oṣù kọkànlá. Kọ́lọ́ ń ṣàánú wa ní o, kọ́lọ́ ń ṣàánú wa o.
Àwọn ló pè wá torí pé kínní a sọ pé a fẹ́ orílẹ̀-èdè Yorùbá nation. Ara àwọn ìdí tí wọ́n
Àwọn Fúlàní tí wàá jí wọn gbé láàrin ìlú.
Ká nílùú ìjà ni.
Imagine.
Ó yẹ kó ti sọ lórí
Ọlọ́jí ọjí ọtí jó lórí ìjọ ìtàn ọlọ́jí Pásọ̀.
Ṣé wọ́n sọ? Ṣé tẹlifíṣàn sọ?
Ọlọ́jí jó olùṣọ́ gbé lọ. Wọ́n ń béèrè 30 million, àbí wọ́n ń béèrè 30 million.
Ẹ jọ̀ọ́, má yẹ ká fi kan kú kan, bó bá ṣe rí ni kẹ́.
30 million lọ́nà ń béèrè báyìí. Wọ́n ti jólùṣọ́ gbé lọ. Ṣe ti rí? Wọ́n ti jólùṣọ́ gbé, wọ́n dẹ̀ ń béèrè 30 million. Gbogbo ilé, Ogun State láwa yìí ó. Ṣètì nǹkan tó ṣẹlẹ̀ èní 3, àwọn Fúlàní náà ṣe mọ́mì báyìí o. Wọ́n bá kidnap wọn lánàá nílé wọn. Àná wọ́n bá kidnap nílé wọn, wọ́n lù wọ́n, wọ́n ṣe oníyàlé ṣe. Àwọn Fúlàní ẹ̀sìn wọ́n ṣá wọn gbogbo ẹ̀yìn wọn. Bẹ́ẹ̀ la wà báyìí báyìí. Ṣètì rẹ́yìn wọn àti iṣẹ́ Fúlàní nínú Ogun State ilé ti ṣẹlẹ̀ o. Àti Ìbàdàn làwọn ti ń bọ̀ láàárọ̀. Ìbọn ìpè wá ẹ̀wọ̀n Ìbàdàn làwọn ń gbé, pé wọ́n ti ṣe ọmọ Yorùbá wa níṣekúṣe, àwọn Fúlàní herdsmen. Mọ́mí, ẹ̀ ṣàlàyé díẹ̀.
Ní àná, bí mo ṣe jáde sí oko wájú ìta yẹn, mo ti ọmọ ọkùnrin tó wá kí mi wá sí síwájú díẹ̀ kí n dẹ̀ wọlé, bàbá ṣe yọ kúrò báyìí nínú ìgbẹ̀rí yẹn, àwọn mẹ́rin wọ́n ṣe náwó gan mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.